A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o lágbára àdẹ́dàá. Yorùbá wa ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kó jọbẹ̀ rẹ̀. Ọwọ́ wa báyìí la fi gbáre ayé wa. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò Òye Ọ̀rọ̀ níbi tá a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ìròyìn tó bá jáde nínú àwọn ìwé ìròyìn ilé wa. Tẹ́yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá, tẹ́ sì bá ní fi làákàyè ṣe àgbéyẹ̀wò rẹ̀, tẹ́ bá ní dá sí gẹ́gẹ́ bí a bá ṣe mú wá fún yín lórí ètò. Níbo la wá ń lọ lórí ètò fún tèní? Kí la rí, kí la gbọ́, kí la mú wá? Ìròyìn jáde wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti yan ìgbìmọ̀ ẹlẹ́ni 14 láti ṣe ètò ayẹyẹ ìgbadé ìgbọ̀pá àṣẹ ìwúyè fún kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Àwọn wo wá ni wọ́n wà nínú ìgbìmọ̀ yẹn? Àwọn wo ni èèyàn tó wà nínú ìgbìmọ̀ ẹlẹ́ni 14 tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n yàn láti ṣètò ayẹyẹ ìwúyè ìgbadé? Tá a bá wọnú ètò lọ, a mú àtúpalẹ̀ ọ̀rọ̀, a mú wá fún yín nípa rẹ̀. Bákan náà lórí a sọ̀rọ̀ lórí aáwọ̀ tó ń lọ láàrin kábíyèsí ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Kí ni tuntun tó súyọ? Kí la gbọ́? Kí la rí? Kí ni ìròyìn gbé? Kí ni ìròyìn sọ? A mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín lórí rẹ̀ tá a bá wọ inú ètò lọ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dé òdì kejì lọ́hùn-ún ká gbọ́ ohun tí wọ́n ní fún wa. Tá a bá wá padà dé, a wá lọ sínú kùnkùndùn ètò nísànsán. Ẹ má tí ì lọ o, a sì wà lórí ètò. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ nílùú kábíyèsí ọba láyélúwà Taofik Iyẹọlá Àkàndé Mọ̀rẹ́nigbadé Oyèbádé àkọ́kọ́ Olúkòyí tìlú Ìkòyí Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí a ṣe wá pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò, a sọ fún yín wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Olúwaṣèyí Mákindé ó ti kéde ìgbìmọ̀ ẹlẹ́ni 14 láti ṣètò ayẹyẹ ìgbadé ìgbọ̀pá àṣẹ ìwúyè fún kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́yìn Akínlóye gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Àwọn wo wá ni wọ́n wà nínú ìgbìmọ̀ yẹn? Àwọn èèyàn wo ni ìgbìmọ̀ yẹn kó sínú? A mú wá fún yín, á ka orúkọ wọn ní kọ̀ọ̀kan tẹ́yìn náà gbọ́. Ṣùgbọ́n ká tó lọ, ká tó ka orúkọ wọn ṣáájú, àwọn èèyàn, àwọn ọmọ ìlú Ìbàdàn, kódà àwọn olùgbé ìlú Ìbàdàn gan tí wọ́n sọmọ ìlú Ìbàdàn, ò ní wọ́n ti ń dunnú, ni wọ́n ti ń jó, ni wọ́n ti ń yọ̀, ni wọ́n ti ń fi ìdùnnú wọn hàn pé ọba Owólabí Ọlákùlẹ́yìn Akínlóye yóò gba ọ̀pá àṣẹ, yóò gbadé gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nílẹ̀ Ìbàdàn. Kábíyèsí yìí, ọba Owólabí Ọlákùlẹ́yìn, òun náà ni ó máa jẹ́ Olúbàdàn àkọ́kọ́ tí yóò kọ́kọ́ lo ààfin tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́, tí ó máa jẹ́ bí ààfin àjẹwọ̀ tuntun nílẹ̀ Ìbàdàn. Téèyàn bá sì dé inú ààfin yìí, téèyàn bá wọnú ààfin yìí, yóò kí ajé kú kalẹ̀ torí pé gbogbo nǹkan èlò inú ilé ìgbàlódé òun náà ni ó pé sínú ilé yìí.
A rìnrìn àjò lọ sí ààfin yìí, a sì rìn àyíká ààfin tuntun yìí, a rìn àyíká rẹ̀ ká, a sì mú àbọ̀ wá fún yín torí pé gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, torí pé ààfin yìí ó wà yàmẹ̀, ó wà yàmẹ̀, ó wà yàmẹ̀. Kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn òun náà sì ni yóò jẹ́ kábíyèsí àkọ́kọ́ tí yóò kọ́kọ́ jẹ́wọ̀ sí ààfin tuntun tá à ń sọ nípa rẹ̀ yìí. Bákan náà òun náà ni àwọn ọmọ ìlú Ìbàdàn òun ni wọ́n ti ń mú aṣọ lóríṣiríṣi lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà, àwọn olóbìnrin àtọkùnrin, kódà àwọn mọ́gàjí mọ́gàjí nílẹ̀ Ìbàdàn àwọn gan ti mú aṣọ, ìyẹn aṣọ àjọlò àjọwọ̀ láti ṣe ìwúyè àti ìgbádé ìpọ̀pá àṣẹ fún kábíyèsí ọba Lékan, ọba Owólabí, ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Àwọn wo wá ni gómìnà òní ó kó sínú ìgbìmọ̀ ẹlẹ́ni 14 láti ṣe ayẹyẹ ọ̀hún, ìyẹn ayẹyẹ ìwúyè ìgbádé ìgbọ̀pá àṣẹ fún Olúbàdàn tuntun. Ìwé ìròyìn Punch online wọn gbé, wọn kọ, báwo ni wọ́n ṣe gbé, báwo ni wọ́n ṣe kọ, ẹ jẹ́ ká mú wá fún yín. Ọ̀yọ́ State Governor Seyi Makinde on Monday set up a 14-man committee for the coronation and presentation of staff of office to the new Olubadan of Ibadan land, Oba Owolabi Olakulehin. The committee is headed by the State Commissioner for Local Government and Chieftaincy Matters, Ademola Ojo. A statement by the State Commissioner for Information, Dotun Oyelade, in Ibadan, the state capital, noted that other cabinet members in the committee are the Commissioner for Culture and Tourism, Wasiu Olatunbosun, Commissioner for Women Affairs and Social Inclusion, Toyin Balogun. The statement partly reads, and I quote, "The Coronation Committee also includes the son of the Olubadan designate, Folakemi Olakulehin, Oníkẹ́pọ̀ Àkàndé, Ọba Abiodun Kọ́lá Dáìsí, Ọba Lateef Adébímpé, former state deputy governor, Azeem Gbọ́lárùmí, Tóyè Arúlógún, Bishop Adémọ́lá Moradeyo, retired CP Sunday Odùkọ̀yà, Mọ́gàjí Abduljelil Adanla, and Senior Special Assistant to the Governor on Local Government and Chieftaincy Matters, Ramota Agbérẹ̀mí Dàbọ̀. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch online wọn bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, òun náà ni àtìmúwá fún yín yẹn. A jẹ́ pé gbogbo nǹkan tí ń lọ bó ṣe yẹ kó lọ àti bí ó ṣe yẹ kó rí fún ètò àti ayẹyẹ ìgbádé ìgbọ̀pá àṣẹ fún kábíyèsí ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí Olúbàdàn ìkẹtàléní ogójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn, èyí tí ó máa wáyé ní ọjọ́ 12 oṣù keje ọdún 2024 wánú ẹ̀ yìí. Ọjọ́ náà yóò bá wa láyọ̀, yóò kò láyọ̀, ìbànújẹ́ kò ní ṣẹlẹ̀ sí gbogbo wa láṣẹ Èdùmàrè. Ìyẹn báyẹn, ẹ jẹ́ ká mú ohun tí a gbọ́ tá a rí tó súyọ nínú ìwé ìròyìn lórí aáwọ̀ àárín kábíyèsí ọba Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ àti imam àgbà fúnlùú Ògbómọ̀ṣọ́. Tuntun tá a gbọ́ tá a rí òun náà ni wípé àwọn oníròyìn wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ wípé kí ló dé, kí ló ń ṣẹlẹ̀ tí imam tí ò fi wá gbogbo ọ̀nà láti pẹ̀tù dábọ̀ àwọn awuyewuye làásìgbò tó ń lọ ní àárín wọn. Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ó sọ fún àwọn oníròyìn wípé kì í ṣe pé òun ò gbìyànjú láti jẹ́ pé kí aáwọ̀ yìí kó parí kó jẹ́ lodò lọ mumi, ṣùgbọ́n gbogbo ọ̀nà láti dé ọ̀dọ̀ kábíyèsí ọba Àfọlábí Ghandi Ọláoyè Òun náà ni ó ń já sí pàbó látàrí wípé látinú oṣù kejì ọdún tá a wà yìí, òun náà ni kábíyèsí ti kọ̀wé sí òun wípé kóun má dé ààfin o, kóun má tẹ ààfin, kóun má gbìyànjú láti wá sáàfin, àyàfi tí òun bá ṣetán láti tẹ̀lé àṣẹ tí òun pa gẹ́gẹ́ bí ọba lé ìmáàmù lórí. Ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tẹ̀síwájú wípé kákàntí ẹ̀ ní kábíyèsí kọ̀wé sí òun láti má yọjú sáàfin láti inú oṣù kejì. Òun tún gbìyànjú láti pé kóun ọkàn tiẹ̀ pé bàbá láti bá wọn sọ̀rọ̀ pé báyìí ló sì rí o, bí nǹkan tó ń gbèsè mí rèé o. Ó ní kò sáǹfààní míì fóun láti bá kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀, pé gbogbo ọ̀nà láti bá kábíyèsí sọ̀rọ̀ ó ní wọ́n ti gbégi dí, léyìí tó jẹ́ pé òun ò láǹfààní láti bá kábíyèsí sọ̀rọ̀ láti ìgbà tí wọ́n ti kọ̀wé sí òun pé kóun má dé ààfin mọ́. Ìwé ìròyìn gbé, ìwé ìròyìn kọ, torí pé ẹ ti mọ̀ wípé àwa kì í mú ìròyìn tí ò bá lẹ́sẹ̀ ńlẹ̀, ìwé ìròyìn tí ò bá ní source a kì í mú wá fún yín. Ìwé ìròyìn Daily Post, ibẹ̀ ni a ti rí, ibẹ̀ la ti rí kà, ibẹ̀ la ti rí kà bí wọ́n sì ṣe gbére. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ bar me from palace activities since February, Chief Imam said. The Chief Imam of Ògbómọ̀ṣọ́, Sheikh Teliat Yunus Ayilara, has revealed that the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, Ọba Afolabi Ghandi Olaoye, barred him from entering the palace since February this year. The Chief Imam also said the traditional ruler had barred him from performing palace services and activities. Ayilara made the claims while speaking with Daily Post on Sunday. Daily Post reports that traditional ruler and the cleric have been at loggerheads in the last few months. The cleric, in a telephone conversation with Daily Post, noted that the monarch barred him in February this year through a letter. Ayilara noted that all efforts to reach the monarch have proved abortive since then. Quote, "Do you know that the Soun barred me from entering the palace? He has barred me from participating in palace activities and services. All efforts to reach him have proved to be abortive. He has barred me from calling him. He has excommunicated me. No avenue to reach him. So how will I reach him?" End of quote. Soun, in the letter dated 14 February 2024, urged the cleric to refrain from the palace. The letter was made available to Daily Post on Sunday. The letter read, and I quote, "Letter of notification, sequel to the case you instituted in the court of law against me and the Soun in council. You are hereby notified that you should refrain from Ogbomoso Palace services and activities till court resolution. I believe, quote, I believe and understand that distance during this period will bring a lasting peace. I hope you will respect my decision and do as directed. Office of the Soun of Ogbomoso. Yours sincerely, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Hey, eléyìí tá a tún gbọ́ tá a tún rí òun náà ni a tún mú wá fún yín yìí o. Ẹ̀yin tí ẹ̀ ń pè wá, tí ẹ̀ ń béèrè pé kí ni tuntun tó súyọ, kí ni tuntun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ aáwọ̀ àárín ìmáàmù àgbà l'Ògbómọ̀ṣọ́ àti ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Èyí tá a tún gbọ́, èyí tá a tún rí rèé o. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá, kí lè ròyìn, kí ni ìwòye yín lórí eléyìí tí a ti mú wá? Tẹ́ ẹ bá ní àríwísí kan láti fi tó wa létí, láti jẹ́ ká mọ̀, ẹ bá wa sọ̀rọ̀ nísàlẹ̀ fídíò yìí láàyè comment, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.
Títí ọ̀la tá tún pàdé lórí ètò yìí, ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́ pin wa o lágbára àdẹ́dàá.